Ẹ dákun. Ẹ jọ̀ọ́ o, èmi Adéoyè ọmọọba ni o.
Adé kí ni?
Èmi Adéoyè ọmọọba ni.
Ọmọọba kí ni?
Alẹ́ mi ọmọọba Adéoyè.
Níbo ọ̀dà, níbo ló wá dà?
Ẹ ṣe pẹ̀lú pé wọ́n ṣẹ̀ṣẹ̀ jọba tuntun nínú ìlú tí gbogbo ẹ̀ dẹ́ rí bó ṣe rí, lèmi àtìyàwó mi wá jọ wò pé bóyá ká fara ṣoko fúngbà díẹ̀ kó tó di pé a máa padà wá sí ìlú. Ẹ ṣeun.
Bẹ́ẹ̀ bá kọjá bẹ́ẹ̀, yín fi ìbọn fọ́ yín lẹ́sẹ̀.
Àbẹ́lẹ̀ gbọ́ pé ọba tó wà lórí àpèrè ó lóun ò fẹ́ kí onílé bọ́ta àbí kí àlejò wọlé títí tóun fi yí ìpinnu òun padà ni.
Àfi sùúrù o. Èmi ò mọ̀ wípé àbúrò mi Adémúyìwá tó ṣe ìjọba, èmi ò mọ̀ wípé ó tún ti ṣerú òfin bẹ́ẹ̀. Èmi ò mọ̀, àmọ́ bó bá tiẹ̀ wá ṣòfin bẹ́ẹ̀ pé kó nílé ó gbélé, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ jáde, àlejò sì gbọ́dọ̀ wọlé. Ó yẹ kẹ́ tiẹ̀ ṣe fi ọ̀wọ́ torí adé wọ èmi náà gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ọmọọba lèmi náà. Ẹ jẹ́ káwọn máa lọ síbi tá à ń lọ.
Bàbá ọkọ mi ni.
Ó ní
Bàbá ọkọ mi ni.
Eré ló pé, eré ló pé, eré ló pé, bàbá dúró.
Ara tó ń sọ rèé o. Ara tó bá ń sọ rèé o.
Ọba pàṣẹ kẹ́nikẹ́ni ò gbọ́dọ̀ fìlú lẹ̀.
Ẹ̀yin àtẹ̀yìn padà.
Ẹ má bọ̀.
Kóró gbá lórí.
Bí màá ṣe pé orí pé ojú orí adé ni, ìfìbọn fún orí rẹ̀.
Orí adé bò, orí adé bò, tí ẹ bá sọ ọlá tí mò ń dánwò lọ́fẹ̀ẹ́. Èmi ọ̀tún rí, èmi ọ̀tún rí, èmi ọ̀tún rí.
Wọ́n kò bí bísù. Wọ́n kò mẹ́ o. Ẹ ẹni bẹ́ẹ̀.
Ẹ ṣé gan ni ẹ̀yin olóyè, mo dúpẹ́ lọ́wọ́ yín. Lákọ̀ọ́kọ́ náà, mo fẹ́ kí gbogbo ẹ̀yin olóyè wípé ẹ ṣeun fún ìfọwọ́sowọ́pọ̀ àti ìfẹ́ tí ẹ fi hàn sí ọba Adémúyìwá. Ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run, ìgbà ọba Adémúyìwá á tu gbogbo wa lára o.
Àṣẹ, àṣẹ.
Ní ìgbà tí ire ìlú yìí bá dé, wọn ò ní fi ẹnì kankan nínú wa ṣàwátì o.
Àṣẹ, àṣẹ.
Ẹ máa yọ̀ǹda ẹ̀mí báyìí. Lẹ́yìn tẹ́ bá ṣe tán, jíjẹ mímu ìrọ̀rùn ni.
Olórí tó tẹ̀lé mi. Ẹ ṣeun.
Mo dúpẹ́. Ẹ ṣeun. Mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ọ̀tún, Lúkòsì, Ìyálóde, Àṣípa, ẹ ṣeun.
Ẹ kú ìfọwọ́sowọ́pọ̀, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Lásìkò èmi ọba Adémúyìwá yìí, Elédùà á jẹ́ kí ìgbà mi kó tu gbogbo wa lára o.
Àṣẹ o, àṣẹ o.
Ẹ wá rí lásìkò tèmi ọba Adémúyìwá, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó yí padà, nítorí Yorùbá bọ̀ wọ́n ní omi tuntun ti rú, ẹja tuntun sì ti wọnú ẹ̀. Bẹ́ẹ̀.
Kábíyèsí o, ìgbà àti àkókò ọba Adémúyìwá la wà yìí. Lásìkò tí eku ó ké bí eku, ẹyẹ ó ké bí ẹyẹ. Àwọn olóyè tẹ́ ń wò yìí, gbogbo ń tẹ́ bá fẹ́ làwọn fọwọ́ sí o.
Kábíyèsí ọba jẹ àdépẹ́ lórí. Àwọn nǹkan kan ti wà lẹ̀ rẹpẹtẹ tí a ń láti mójútó tàbí láti discuss. Ẹ rí i pé látàárọ̀ tí olórí ti ń sọ̀rọ̀ tó ń lọ ní sọ̀rọ̀, ìsàlẹ̀ ni mò ń wò, kò lè yé yín, bàtà kábíyèsí mò ń wò.
Lukosi, ah, authentic ni.
Quality mò ń wò, size kan náà làlejò ń lò. Kábíyèsí, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀. Ẹ kó tó di pé ẹ di orí oyè, iṣẹ́ pọ̀ láti ṣe fún wa. Àwọn fáìlì tá a fẹ́ tí ó ga tó báyìí, mo á fẹ́ ká bẹ̀rẹ̀ sí í mú ní kọ̀ọ̀kan.
Lukosi, kábíyèsí ìdórí ìtẹ́ bàbá wọn ni, ẹ jẹ́ ká ṣe díẹ̀ díẹ̀.
Ẹ wò ó, ṣe rí gbogbo ọ̀rọ̀ tó bá wà nílẹ̀, kò bá jẹ́ èyí tó ti ṣẹlẹ̀ lọ́jọ́ tó ti pẹ́ àti èyí tí ó tún ṣẹlẹ̀, èmi ọba Adémúyìwá mo ṣetán láti tẹ́tí ilẹ̀ sí yín, màá gbọ́ gbogbo ẹ̀, àá dẹ̀ wá àtúnṣe sí i.
Kábíyèsí o.
Mo jẹ́rìí yín.
Nígbà tí kábíyèsí wá fi àṣẹ sí báyìí, ṣe rí ní 1993.
Èmi.
Adéoyè, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó kárí jọ síbí báyìí? Mo ti wà nínú yàrá látàárọ̀, mo pa ọkọ mi á wọlé wá bá mi, ọkọ mi máa wọlé wá bá mi, mo rí pò wọlé. Mo wá bẹ́ẹ̀ bí wọ́n ń dá sọ̀rọ̀, òun sọ pé èmi, òun wá ń yíjú káàkiri inú ilé bí pé nǹkan míì ti fẹ́ ṣẹlẹ̀. Ẹ́ kí ló dé Adéoyè, kí ló lè tó yìí?
Ṣẹwà, ó kàn sọ wípé mò ń wò káàkiri ni. Ṣé n tó ṣẹlẹ̀ sí mi, ṣé kò tó kí n wò káàkiri ni? Lémi, èmi Adéoyè tó jẹ́ pé jẹ́jẹ́ mi ni mo jókòó sínú ilé mi, ìwọ̀nba tó lọ́wọ́ bá ṣe fún mi ó tẹ́ mi lọ́rùn. Àmọ́ níṣojú tiẹ̀ yìí náà fúnra rẹ̀, ó ní àwọn olóyè wá síbí báyìí.
Adéoyè, ọkọ̀ọ̀kọ̀ kíra rẹ pé o kú oríire. Máa dunnú ni o, kọ́ ọmọ dúró kọ́ ọmọ yọ. Àdífá wọ́n dá sọ́tún, wọ́n dá sósì, àfìgbà tọ́rùnmìlà pé wọ́n lọ́ba tọ́ sí o, wọ́n lọ́jọba lù.
Bàbá olóyè, ẹ ṣé mo dúpẹ́, inú mi dùn o, torí ó jẹ́ ohun tó yà mí lẹ́nu, àmọ́ bẹ́ẹ̀ ṣe sọ yìí, ẹ ṣé mo dúpẹ́ o.
Sọ fún
Ẹ Adéoyè, àwa rí korúkọ ló ń rú ẹ̀ báyìí, torí pé ìwọ ló máa jọba ìlú yìí, kó kiri ẹ kú oríire.
Adéoyè nìwọ, ìlú tá a wà yìí ni Oyinlóye, ìwọ wá ní Adéoyè, ọba ìlú Oyinlóye. Àbọ̀ òrí láìpẹ́ láì jìnnà nísìnyí, tá a bá tún pè ẹ́ nísìnyí, á mú ẹwọ̀ pèbí ni.
Bẹ́ẹ̀ni.
Ó mà ti ń dòótọ́. Ẹ ṣé mo dúpẹ́ o, ẹ ṣé, àgbà yín yóò dalẹ̀ o.
Ẹ torí bá a ti ń sọ̀rọ̀ tá à ń ṣe gbogbo àwa kọ́ la mú ọ o, Ifá ni o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rúnmìlà lọ́yàn ọ́ o, nígbà tá a sì ti rí bó ti rí o, n tó kù ká ṣe ni. Kábíyèsí o, kábíyèsí o, Kábíyèsí o.
Ẹ gbéra lẹ̀. Ẹ ṣeun.
Ọba lọ́la ni. Ẹ ọ̀nà wa pọ̀, ṣùgbọ́n tí ń ṣe kókó lọ́jà kó wáyé ẹ gbọ́.
Bàbá olóyè, ní sùúrù, ẹ lè wá sí ilé wa bẹ́ẹ̀ yẹn náà kẹ má jẹun, ká má ṣe yín lálejò, ìyẹn ò dáa tó. Ẹ dúró, ẹ jẹ́ ṣe yín lálejò.
Ẹ jẹ́ ṣe yín lálejò.
Kábíyèsí, ẹ má ṣe yọnu, a máa jẹyàn.
Ẹ rọra sọ. Ẹ ṣé gan sọ.
Ẹ ṣeun o.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Kábíyèsí o.
Ẹ ṣé mo dúpẹ́ o.
Kábíyèsí o.
Ẹ ṣé gan ni o. Àbó rí i pé Ọlọ́run kàn déédéé ṣetán láti ṣe ìyanu nínú ayé wa sí rere. Èmi fúnra mi náà màá wá padà di ọba ìlú Oyinlóye. Ọlọ́run ṣe. Ìwọ fúnra rẹ ó ti dé lórí inú.
Lórí kí ni? Níbo ló lórí? Inú ẹ̀ ń dùn kò fẹ́ jọba. Àbí?
Kí ló ṣẹlẹ̀, Adéṣẹwà?
Àánú ẹ̀ ṣe mí. Ah! Ah! Jọ nítorí Ọlọ́run, kí ló ní tó fi wá wò pé o Adéoyè ló kàn o pé kó wá jọba? Kí ló ní ná? Owó wo ló ní lọ́wọ́? Ṣébi tá a kò tí ì yé mi.
Àmọ́ ìyàwó mi, ó gbọ́ngbà tí wọ́n sọ wípé èmi ni Fámú, èmi ni ọba yẹn kàn.
Ó ń tún ẹ nì. Àwọn tó ń lọ yìí, tẹ́mi ìrí tó ń lọ yìí, ó ń tún ẹ nì. Má ṣọ́ra ẹ.
Wọ́n ń tàn mí ni.
Ọ̀rọ̀ kábíyèsí wọn náà ní ọmọ ẹ̀sìn ẹ̀kọ́ tẹ̀sán pé ọba ń kí yín o, kó tí máa ṣe ṣe ọba bá ń kí yín.
Lẹ́yìn èyí tí n bá rìn sọ́tún tí mo rìn sí mi, mo mọ táwọn aráàlú sọ fún mi.
Ẹ bá mi pé
Èjì rẹ̀ ará àṣokùn, ẹ tiẹ̀ sì jẹ́ kí n dé orí àpèrè bàbá mi náà kẹ́ tó máa pè mí kábíyèsí.
Nǹkan tó bá tọ́ sí mú òun la fi ń romú, ẹ̀yin nípò yẹn tọ́ sí.
Bẹ́ẹ̀ ni, a sì máa máa kí ní kábíyèsí náà ní títí ẹ máa fi dórí ìtẹ́ bàbá yín.
Ó dà, kò burú, ẹ ṣé mo dúpẹ́ o, á dára fún yín o, ẹ máa mọ̀ ṣe o.
Àmín.
Ó dà, kò burú, ẹ ṣé o, ẹ ṣé mo dúpẹ́.
Kékeré ẹkùn.
Kì í tí wọ́n ń ṣe yẹn nìkan ṣoṣo ṣẹwà, èmi àti ẹ náà látújọ sọ wípé tó jẹ́ ká fi ìlú yìí sílẹ̀, nítorí èmi tí wọ́n sọ wípé ọba tọ́ sí, èmi tí wọ́n sọ wípé ifá mú tí wọ́n fi jọba, tí wọ́n fi àbúrò mi Adémúyìwá jọba, ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi. Ó dẹ̀ wò pé òkè jẹ́ ká fi ìlú yìí lẹ̀ fún wọn. Wọ́n tún wá sọ wípé Adémúyìwá náà tó jẹ́ àbúrò mi pàṣẹ wípé ẹnikẹ́ni ò gbọdọ̀ fi ìlú yìí lẹ̀. Sórí wípé ìtìjú ńlá ni ó wá ní mò ń ronú, ṣé ọ̀rọ̀ mi ò tó kí n ronú?
Ìwọ ló fà fúnra Adéoyè. Ìwọ gbogbo ìtìjú tó ń bá ẹ sìn láàrin ìlú, wọ́n fúnra ẹ fọwọ́ rẹ fà á. Tọ́jọ́ kìíní àná tó wá bá wa nù léyìí tí wọ́n wá ń rojọ́ pé ìwọ wọn bá kàn, mo sọ fún ẹ pé kí ló ní lọ́wọ́ tó fẹ́ fi jọba. Jọ dúró lóhùn, ṣé wọ́n máa ń fi olòṣì jọba ni? Sọ nǹkan tí o ní, sọ owó tó o ní tó ti wá wò pé o ìwọ lọba tọ́ sí. Mo pè é sákèésí àsọkọ mi pé àwọn olóyè tó wá yìí tó wá ń rojọ́ pé ẹ ìwọ ni kò wá jọba, ìwọ ni kí wọ́n wá tàn ẹ̀ nì. Má dá wọn lóhùn. Mo expect lẹ́yìn ìgbà tó ń bẹ̀ sọ̀rọ̀ yẹn pé ọkọ mi tẹ̀ máa rọ́rọ̀ yẹn rò, ó yá tẹ̀ gbégbèsè, ó yóò máa lọ bá wọn olóyè pé má wọrí o, mi ò jọba. Ó lọ bá wọn, inú wọn náà dùn, ó rìn láàrin ìlú wọn ń kí ẹ, o ti rò pé à ó fẹ́ jọba, ó wá lójú ń tì ẹ́. Wọ́n ló fa ìtìjú yẹn sí ẹ lára o, wọ́n ló fà á jọ. Ṣé gbogbo ìrònú tó wá ń rò ìbọn fọlọ́run bẹ́ẹ̀ bá mi gbé kó gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ó ní sórí burúkú, má fi òní ẹ̀ kó bèmí rárá, ju pé kó wọnú ilé kó jẹ́ ká lọ sùn, ó tán.
Ó dà ṣẹ́wà, mo ti gbọ́ ẹ, àmọ́ tí mo mọ̀ dájú tó dá mi lójú ni wípé àwọn ará ìlú Oyinlóye tí wọ́n fi èrú gba ìbùkún, ipò tó yẹ kí n wà tí wọ́n gbé fún àbúrò mi, màá fojú wọn hàn, máa bó, máa pa itú fún wọn.
Bàbá tẹ̀ máa rí ẹ wò bí ìràn wá lọ sùn.
Ẹ pè é kí n gbọ́n náà.
Ọba kí ẹgbẹ́
Kábíyèsí o.
Ẹ pẹ̀lẹ́. Kábíyèsí o. Ẹ má bínú. Mo sáré ṣe ìpàdé pẹ̀lú àwọn tí wọ́n fẹ́ ra ilẹ̀ yìí. A dẹ̀ tí wàá parí meeting báyìí, ọ̀rọ̀ ti yanjú, ó dẹ̀ já sí dáadáa, ọpẹ́ ló já sí. Àmọ́ mo wá ṣe pabambarì o. Pabambarì tí mo dẹ̀ ṣe ni pé mo jẹ́ kán mọ̀ pé àwọn ìjòyè mi wọn ò ṣe é fọwọ́ rọ́ sẹ́yìn o, wọ́n ṣe pàtàkì sí mi. Èmi ti wá pa láṣẹ fún wọn pé gbogbo ìjòyè mi pátá wọ́n gbọ́dọ̀ fún ní plọ̀tì ilẹ̀ kankan.
Ẹ ṣeun kábíyèsí. Àmọ́ kábíyèsí, ṣé kìí ṣe pé wọ́n máa yọ kúrò ní owó wa ṣá?
Ọwù ìyálóde, ọwù àjẹmọ́nù ti wà ní ẹ̀tọ́ wa ní.
Ọ̀tún, ẹ jẹ́ kí kábíyèsí fún wa ní assurance.
Kò ń ṣe níbi tèmi ọba Adémúyìwá bá wa ṣíṣì tó yọ báyìí. Wọn ò ní yọ nù. Nítorí pé ṣe ẹ rí ipa tẹ́ ń kó nínú ìlú, táìmù yín tẹ́ ń fi sílẹ̀ fún ìlú kò tó nǹkan tí ìlú ò lè san fún yín. Bá a ṣe lè máa yọ san fúnra wa lẹ́kọ̀ọ̀kan lẹ́yọ̀kọ̀ọ̀kan, òun náà láti rọra ṣe. A ṣe bẹ̀rẹ̀ ní o.
Lókò sí ṣọ́ra láyé.
Ẹ ṣeun kábíyèsí.
Ibi iwájú ni mo fẹ́.
Lúkò sí iwájú ni o.
Gbogbo náà lọ máa fún wájú.
Màá kúkú ṣe pé màá fi gbogbo yín sẹ̀gbẹ̀ ara yín.
Bákan bá ti wà wájú báyìí, inú kò sí ọ́ tẹ̀lé.
Ó kò tó. Kábíyèsí, ẹ̀kẹ́ fún wa. Ojú òní tì ìgbà ọdún ọdún kan ní. Ẹ̀yìn tó ń dán ọdún báyìí.
Bẹ́ẹ̀ yóò dùn o.
Ewúro ní sínú ọ̀rọ̀ wa. Your Majesty. Ó kù kan o. Àbí kí n bá sọ.
Tọ́sọ.
Ó yá.
Sitting allowance.
Ìyẹn kọ̀ọ̀kan ní kókó.
Mo ti jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi ò fọ̀rọ̀ yín ṣeré nígbà.
Bẹ́ẹ̀ni.
Sitting allowance yín ó ti wà nù envelope.
Ọmọ ìwà náà rí oyè. Gbogbo ayé ló ti gbọ́. Ọba wa kò rí oyè. Gbogbo ayé ló ti gbọ́ o. Ọba tó rí láyọ̀ nílẹ̀ yìí o. Ọ̀rọ̀ wa ní dáyọ̀ nílẹ̀ yìí o. Fún ìwà kò rí oyè gbogbo ayé.
Gbìyànjú ẹmu díẹ̀, ẹmu sí, ẹmu sí, ẹmu sí. Ẹ máa rọ́jú náà ní.
Ìyá o, Làbákẹ́, ǹlẹ́, ṣé mú àgbo dáadáa? Fún díẹ̀ mo sí.
Ẹ gbìyànjú bóyá ẹmu sí, ẹmu sí, ẹmu sí.
Ọba ṣe pé gúdígudí ni ọ ti dẹ́jú bá ń lọ.
Kódà wọn á là, wọn á là.
Ọṣẹ tó yẹ kó wẹ̀ kó tó màgbé só ti ó ti wẹ̀.
Ó ti wẹ̀ yẹn, ìkan tó kù ló wà nù ilé.
Ṣó ti ṣe?
Mo ti ṣe, mo ti ṣe.
Tí n bá sọ̀rọ̀ yọ wà sẹ́nu bí àpòlá òkété yóò lóhùn sọ̀rọ̀. Gbẹ́kínní lọ́gọ́ gbẹ́kínní ẹ̀kọ́ rẹ̀ kó rè ṣe yẹn kó ṣe kíní kíá. Tí wàá ṣe bẹ́ẹ̀ ní kóun náà bá máa gbó mẹ́. Olùsí ọjọ́ Jésù lọ. Lẹ́ Làbákẹ́. Nǹkan ò ní ṣe ọ́, wọ́n jà ya o. O lè máa rò pé bóyá wọ́n padà kú, ó ní kú o. Ò ní kú o. Bí wọ́n bá gbé ìyàwó bí tó bá ṣe pé yóò kú tẹ́lẹ̀, tó bá ti wọ bí kò lè kú mọ́. Torí pé àgbààgbà hàn hàn ní mẹ́fù ọlọ́yẹ ó gbogbo kọ̀ọ̀kọ̀ọ̀hún mọ́rẹ̀ rẹ̀ bá nìsa bí wọ́n fún Ọ̀rúnmìlà níjọ́ tí baba náà rẹ̀ gbé mẹ́rọ̀jọ́ wọn lọ́rọ̀ tẹ́ǹtẹ̀ yẹn ò ní kú sí, ò ní kú o.
Èmi la ò ní yọ̀ sí. Bá a ṣe fẹ́ kó rí bẹ́ẹ̀ náà lórí.
Ìyálóde.
Ẹ rí pé ìgbà ọba Adémúyìwá ó yẹ wá.
Ó sàn wá.
Ó sàn wá sọ́wọ́, ó tún wá sàn wá sálàáfíà. Àbúrò rẹ̀, gbogbo àwọn olóyè pátápátá láti donílẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èyí tó ti ń kọ́ tiẹ̀ ti ń kọ́ tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èyí tó ti kọ̀ tí kọ̀ èmi gan mo tẹ̀sí wá ń kọ́ ti tèmi.
Ilẹ̀ tó fún wa gbangba ló tó wá.
Gbangba ni.
Yàtọ̀ síjọba àná tó.
Ọba lógo. Àbúrò rí mi náà ṣe pa.
A ṣe yan.
Òní mo ṣe ń dán ni.
Mo jẹ́rìí. Ìyálóde
wà wá ṣe bẹ́ẹ̀ kó tún yá gbọ̀ngàn ni. Gbàùn ni.
Láti wá láti mú fún ẹ̀.
Èyí wá tí mo fún ẹ̀ báyìí yóò máa tẹ̀ ká wa. Gbọ̀ngàn ni. Lẹ́ẹ̀kan ni wíbẹ̀ ṣe bẹ́ẹ̀ lọ́rọ̀ Adémúyìwá. Adéoyè Adéoyè wá kátó bá Adéoyè la fi sórí ìtẹ́ bàbá ẹ̀ kọ́ kí ló bá ṣẹlẹ̀.
Ó kò gbìyànjú ẹ̀.
Mo ló fẹ́ gbìyànjú ẹ̀. Ṣó lówó lọ́wọ́ ni? Owó ló fi jọba. Adéoyè ó ń tó tọrọ jẹ ni. Ó ń tọrọ jẹ ni.
Àdúpẹ́ fọlọ́run.
Apẹ́ǹdì ẹ̀.
Ìyálóde fún ẹ̀.
Àṣìpa.
Àwa náà rè a ò jù bẹ́ẹ̀ lọ. Àwa náà rè a ò jù bẹ́ẹ̀ lọ.
Aṣíwájú àná. Jókòó lòdì Adéoyè. Ẹmu wa. Ẹ̀sán bàtà kó ṣubú. Ẹ̀sán bàtà kó ṣubú. Ẹni tí ò jọba tí ò máa jọba torí lẹ́sàn mi ò jóye lọ. Ẹ̀sán bàtà kó ṣubú.
Ẹ̀sán bàtà kó ṣubú o. Ẹ̀sán bàtà kó ṣubú o. Ẹni tí ò máa jọba tí ò máa jọba torí lẹ́sàn mi ò jóye lọ.
Ẹ̀sán bàtà kó ṣubú. Ẹ̀sán bàtà kó ṣubú. Ẹ̀sán bàtà kó ṣubú. Ẹ̀sán bàtà kó ṣubú.
Bóyá ọmọ bá o, ọmọ bá o. Ọmọ bá tí ò dá dé.
Ẹ onílù, olórin, irú ìlù wo ló ń lù àti orin tó ń kọ yìí? Ṣé o mọ̀ wípé ìlù tó ń lù àti orin ẹ̀ yìí ó ń bá mi wíbi tí mo jókòó bẹ́ẹ̀ ni?
Olórin là wà, tí wọ́n bá sì ní ká kọ la máa kọ. Ohun tó bá fọn fún fèrè, ìní fèrè máa fọn síta. Nǹkan ní ká kọ là ń kọ òun.
Bẹ́ẹ̀ni, ṣé bí wọ́n lọ ní ilé sanmi ó dùn jù lọ, torí rẹ̀ mo ṣe ní kí wọ́n fi ìlù kí wọ́n fi yẹ ẹ sí. Ẹ lùlù.
Ẹ ó tó, ó ti tó. Adio, lẹ́nu tiẹ̀, ìwọ ló sọ fún onílù wípé kí wọ́n fi irú ìlù báyà àti orin yìí kí wọ́n fi yẹ èmi sí, àbí?
Èmi ni.
Wọ́n dẹ̀ sọ fún mi o.
Pé kí ni?
Wọ́n sọ wípé òun sọ ọ̀rọ̀ mi láì dá lẹ́yìn. Èmi ò gbàgbọ́, mo ní irọ́ ni wọ́n ń pa. Àṣé lóòótọ́ ni. O tún wá rí ojú mi kòrókòró báyìí, o tún ń sọrú ọ̀rọ̀ tó ń sọ jáde yìí, o ń sọ níṣojú mi lẹ́nu tí Àdìó. Ọ̀rọ̀ ẹ ti yé mi. Èmi mọ̀ dájú wípé ọba yín Adémúyìwá òun ló fọn fèrè sí ẹ létí. Fèrè tí Adémúyìwá fọn sí ẹ létí, òun ló ń fọn jáde sí ọ̀dọ̀ tèmi náà, àbí? Kò sí wàhálà. Àdìó, ṣo fẹ́ gbọ́? Èmi Adéoyè máa fi ojú yín hàn màbo nínú ìlú yìí. Máa pa itú méje tó dé ń pa nínú igbó, máa pa fún gbogbo yín nínú ìlú yìí. Ẹ gbà wípé gbogbo ìranù tẹ́ ń ṣe yìí, èèyàn kan kì í ṣerú ẹ̀ kó sì mú jẹ. Bẹ́ẹ̀ ni mo sọ. Àdìó, ṣo gbọ́rọ̀ mi? Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, èmi ni mo sọ bẹ́ẹ̀. Máa pa fún ẹ. Bẹ́ẹ̀ ni.
Ó gọ o.
Èmi.
Ó gọ lẹ́ẹ̀kan sí.
Àdìó, Àdìó, Adéoyè, Àdìó, Adéoyè.
Mi kó má má kó bọ́ mi. Ẹnu lẹ́bọ̀.
Gbogbo ìwà tí Adéoyè ẹ̀gbọ́n ọba ń wù kò dáa rárá o. Gbogbo wàhálà tó ń fà káàkiri gbogbo ìlú kò dáa rárá. Ah! Wo kò sọ fún kábíyèsí bí kò sọ fún kábíyèsí kó lè kúrò ń lù. Àbí? Ah! Kó lè kúrò ń lù.
Kán lè kẹ̀.
Ó lè.
Èmi rò pé ìyẹn lè possible. Àti pé mo ń kún bá kábíyèsí sọ̀rọ̀. Mo ń bá wọn sọ̀rọ̀ pé kí wọ́n gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀.
Mi ò bá wọn sọ dáadáa.
Ṣo fẹ́ gbọ́? Obìnrin ní ẹ o, èmi ò support idea àti ẹ̀yìn. Lóòótọ́, ìwà Adéoyè ò dáa, but ẹ má gbàgbé pé kábíyèsí àti Adéoyè ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, wọ́n máa padà parí ìjà wọn. Ìwọ ni kó wá mọ bó ṣe máa bá kábíyèsí sọ̀rọ̀, kó pe Adéoyè, bóyá ó ní nǹkan kan tó fẹ́ ni kán ṣe é fún o. Èmi ò support idea àti ẹ o.
Ó dàbí pé èyí tí wọ́n sọ yẹn dà, máa bá wọn sọ̀rọ̀.
Ó mọ nǹkan, bóyá kò tẹ̀lé idea tóun tún sọ, bóyá ó máa work. Obìnrin ni ẹ́, lo àwọn strategies obìnrin láti bá wọn sọ̀rọ̀, wọ́n máa gbọ́. Ló lè jẹ́ ká follow idea tí wọ́n follow idea tiẹ̀.
Màá bá wọn sọ, Ọlọ́run á jẹ́ kán gbọ́. Ẹ wòye tó tiẹ̀ gbé mi wá bíbá yẹn ni wípé pátápátá fẹ́ lọ for next week yẹn kò ní lè possible mọ́.
Kí ló dé o?
Ẹ má bínú. Wọ́n fún kábíyèsí ní invitation kan sí party kan, so adẹ̀jọ́ ń lọ ni.
Olórí ó ga. Mo ti rò pé gbogbo paparazzi party yẹn àjọ máa ṣe ni. Kí ló tó máa ń ṣe báyìí?
Olórí ni wọ́n. Ẹ má bínú, a máa jọ lọ lọ́jọ́ mi.
Kò sí wàhálà.
Màá tún máa rí yín.
Kò sí problem.
Ok, ó bá kún láàfin o.
Mo ń bọ̀, jẹ́ sáré sí orí ẹ̀.
Ṣe pẹ̀lẹ́ o, jẹ́jẹ́, ṣe pẹ̀lẹ́ o. Iye kan alábàáhùn kò ju méjì lọ.
Ìyàwó mi, bó o ní ẹ̀kọ́ kunra àbí kí bàbá yín fọ ni?
Ah, ó tì ẹ má worry ma.
Bí wọn bá ti wà nípò tẹ wá yìí o kì í ṣe wàhálà.
Èmi náà kúkú mọ̀, but doctor ló ní ká máa fi ṣe exercise.
Ìyẹn náà dáa.
Ṣe pẹ̀lẹ́ o, iye kan alábàáhùn kò ju méjì lọ.
Ọmọbìnrin yóò máa mọ nǹkan kan.
Kí ni?
Bó ti wà o, kò ní pẹ́ kú.
Kí ló dé?
Ó ń bímọ tán báyìí, ó ń kẹrù ẹ̀ báyìí, ó ń sọdá ni. Gbogbo àwọn tó bá ti ń bímọ fún ọkọ wọn báyìí, ó ń bímọ tán báyìí, wọ́n ń kú ni. Ikú wọn báyìí ló ń jẹ́ kí ọkọ wọn báyìí kó máa gbàgbára sí.
Kí ló wá dé tẹ̀ sọ fún un?
Pé kí ni?
Pé kò ní pẹ́ kú ni.
Bóyá kó ràn mí lọ́wọ́ kó lọ sọ fún un. Gbòbí jẹ́ á lọ.
Ṣùgbọ́n ẹ̀yin lẹ mọ̀.
Pé kí ni?
Ẹ wò ó, èmi mo ránṣẹ́ sẹ́yìn o. Torí ẹ̀gbọ́n yín mo lè ṣe ránṣẹ́ sẹ́yìn. Torí mi mọ nǹkan tá Adéoyè ń fà tí ó fà tán o. Ẹ̀gbọ́n yín fẹ́ kó bá mi, ó fẹ́ sọ mí lẹ́nu o. Ṣé nǹkan míì wà ń bẹ́ẹ̀ ni? Ṣé nǹkan míì wà lórí pé àjọba àjọba yìí? Fáyìn àwọn ló wá pẹ̀ pé kò jọba. Àwọn ọlọ́dẹ̀ tó mọ oríṣi tó sọ pé ò jọba mọ́. Èwo wà ní wàhálà tó ń bá wọn fà? Ẹni tó kú máa jọba ti jọba, kí ló wá ṣẹlẹ̀? Kí ló gun? Ẹ mà ṣàánú mi kẹ.
Bọ̀dá mi, bọ̀dá mi.
Mò ń gbọ́n tó ń sọ, sọ̀rọ̀ ẹ.
Ṣé lórí a máa jọba àjọba yìí náà lẹ ṣe sọ̀rọ̀ nǹkan báyìí? Ẹ àwọn aráàlú náà sọ pádé gún, wọ́n dẹ̀ sọ pádé ògún mọ́. Kí lẹ wá ń dara yín láàmú lórí ẹ̀fún? Ẹni tó fẹ́ jọba ti jọba. Ṣẹ́yìn ò gbọ́ ọ̀rọ̀ kan tán sọ ni. Wọ́n ní ilé sanmi dùn joyè lọ.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Láyé ẹ àti láyé ẹ, má sọ bẹ́ẹ̀ mọ́. Kí ló ń jẹ́ ilé sanmi dùn joyè lọ? Ẹni tí ò bá joyè rí ló máa sọ wípé ilé sanmi dùn joyè lọ. Gbó ìsọkúsọ ló ń sọ yẹn o. O ti gbọ́?
Ẹ ó dà ká tiẹ̀ wá sọ bẹ́ẹ̀ náà. Bọ̀dá mi, ṣẹ́yìn tí ẹ̀yin ò gbọ́ gbogbo nǹkan tí wọ́n sọ káàkiri láàrin ìlú ni.
Kékeré.
Wọ́n lẹ́yìn ilẹ̀ ń bàlú jẹ́. Ẹ ó ní jàgídíjàgan ni yín.
Wọ́n lèmi mò ń dà lóru. Wọ́n lèmi ni mò ń ba ìlú jẹ́ àbí? Wọ́n ì tí ì rí nǹkan kan. Màá fi ojú gbogbo wọn hàn màá bó. Màá jẹ́wọ́ fún wọn wípé ọmọ ọkọ lèmi nínú ìlú yìí. Jẹ́jẹ́ mi ni mo jókòó mi. Àwọn ni wọ́n wá tí wọ́n jẹ́ kó yé mi wípé èmi ni ọba tọ́ sí, èmi ni ifá mú. Wọ́n wá gbẹ̀yìn bẹbọ jẹ́, wọ́n wá lọ mú àbúrò mi, wọ́n fi jọba lọ́nà tí ò tọ́, lọ́nà èrú. Mi ò ní gbà, máa fi wọn lákàlàkà. Kò sí tí mi ní ṣe fún wọn tán. Wọ́n á gbà wípé àtàtò yọ̀dún nígbà tí bá ṣe tán pẹ̀lú wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Bọ̀dá mi, ẹ máa gbà, ẹ ní ṣerú ẹ̀. Ẹ ní ṣerú ẹ̀.
Adéoyè, ṣọ́ra ẹ̀, ṣọ́ra ẹ̀, má sọ mí dolórí burúkú o. Ṣé nǹkan míì wà bẹ́ẹ̀ nàbí kí ló dé? Kí ló dé gangan? Ọdún bẹ́ẹ̀ sọ̀rọ̀ tún sọ kékeré kan wọ̀ tí rìn kankan wọ̀ tí rìn kankan. Kí ló fẹ́ rí?
Ẹ jáwọ́ ń bẹ̀ bó o ṣe dẹ mọ́ mọ́. Gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn o, bọ̀dá mi.
Àwa nu.
Ọlọ́run àwọ̀ bá dá sí.
Àṣẹ, àṣẹ.
Èmi ò máa gbọ́ pé bímọ.
Àwọn bímọ.
Ọmọ yìí ló jẹ́ mọ̀ pé bímọ. Àdúpẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ṣé kò sáà sí ohun tó ṣe yọ ọmọ?
Kò sí wàhálà. Agbóhùn ìyá, agbọ́tọmọ pẹ̀lú. Sákàlára rẹ̀ dá. Sí tó ṣe, sí tó ṣe. Ẹ̀ẹ́ ń ó pè wá tí ó wà kí yín nísìn. Omire fá! Omire fá! Ó lè máa kàyàn ló mọ̀. Omire fá!
Ẹ bá mi. Bá mi.
Ọgbọ́n tó mọ̀ ń pè ọ́ tẹ́lẹ̀.
Ẹ kú lé mú wa.
Bóró kò. Lọ́rọ̀ ìgbà yàrá bàbá kò ní wọ́n fẹ́ kí. Ẹ má bínú jàre, wọ́n wò òkú kan tó mú wá bí tẹ́lẹ̀ mọ́ mọ́.
Ta ni onírú wọn?
Ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run ló lọ pẹ́, Ọlọ́run.
Lẹ́ o, ìyá ọlọ́mọ.
Làbákẹ́. Ẹ kú ewu ọmọ, Ọlọ́run ààbò.
Àṣẹ.
Ọba ajá sí.
Àṣẹ.
Ọmọ ìjọ yín o.
Bẹ́ẹ̀ ni ọmọ tẹ́kùn bá bí ẹkùn ni ó yọ gan. Kí ni tọ̀dọ̀ rẹ? Ṣé wọ́n ń bi léèrè ọ̀rọ̀? Ó lọ sí wáyà rẹ̀ bó ṣe rí.
Adúpẹ́.
Nǹkan kan ò sí.
Adúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé mo.
Akọni àyà ni kájọjú sí ìgbà mo ti gbọ́ pé ọbẹ̀ mi.
Ó dà bẹ́ẹ̀.
Bàbá, ohunkóhun tẹ́ ẹ bá fẹ́, ìgbàkigbà tẹ́ ẹ bá nílò mi, ẹ ké sí.
Kò sí wàhálà. Nígbà tí ó bá di pé èkó 11, mo fẹ́ kó o ti débí. Gbogbo ń tọ́ ọ bá lè bá wa ṣe, bóyá àápọ̀ nǹkan ni o, á gbé nǹkan lé náà o, mo fẹ́ kó o ti débí.
Àjọ wa níní ẹ Làbákẹ́ kú oríire.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Bàbá
Ẹ ká lọ o. Ẹ lè wá o. Àyà bisikíìtì ni àbá fún yín.
Orí mi, dákun ṣàánú mi. Má lọ síta, ó ṣàrí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ mo fọlọ́run ọba, mo fi bẹ̀ ẹ́, ṣàánú mi.
Arábìnrin, wo bí máa fi tiẹ̀ dá mi dúró, mo ti pẹ́ ibi tí mò ń lọ.
Ọkọ mi, dákun ṣàánú mi, dákun ṣàánú mi, ó ṣàrí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀ gbọ́n nǹkan tíyàwó yín sọ. Ṣé bẹ́ẹ̀ náà ṣàmọ̀ rògbòdìyàn tó ṣẹlẹ̀ lálẹ́ àná sáàárọ̀ yìí? Abẹ́ ẹ̀ sí ìlú ni.
Ẹ ní sùúrù, ẹ gbọ́ràn sí wọn lẹ́nu.
Mo bí kò sóhun tó máa ṣẹlẹ̀.
Nǹkan á ṣẹlẹ̀, nǹkan á ṣẹlẹ̀, mi ò lè fa ẹ lọ́ṣọ yẹn, olówó orí mi.
Musbah, bóyá ká máa lọ síbi táwọn lọ nà. Bá ti ń bí ni nìyẹn o, òun ló fi tiẹ̀ dá mi dúró.
Ẹ wò, kò lọ́ọ̀bì kankan nítorí pé ní ìlú ilẹ̀ yìí wà, ẹ dẹ̀ rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ má sọ mí dopò ọ̀sán gangan, kò lọ́ọ̀bì kankan.
Kò sóhun tó ṣẹlẹ̀. Ṣé ìyàwó ẹ lásán tó máa ṣe fún ẹ?
Ẹ máa sọ nǹkan tó máa ṣe fún torí èmi nìyàwó ẹ, máa sọ nǹkan tó máa ṣe fún. Kí ló dé? Ṣe fẹ́ sọ mí dopò ọ̀sán gangan ni? Èmi ni màá sọ, ẹ má bà tèmi jẹ́, ẹ má bà tèmi jẹ́. Kí ló dé?
Abánidá ní bánidé bẹ́ẹ̀ o.
Ẹ dẹ̀ ń fọ́ fún nǹkan tí ò ṣe bá.
Kí la fẹ́ ṣe nípa rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú wa? Tọmọdé ń pòórá, tágbàlagbà ń pòórá, ẹyẹ ọmọ kébí ẹyẹ mọ́. Kí la fẹ́ ṣe?
Ó tójú sí mi. Kò sí ṣíṣe ṣáìṣe, àwọn àfi tó kábíyèsí létí náà ni.
Bẹ́ẹ̀ ni.
Kọ́ ránṣẹ́ pé àwọn awo torí etí ọba nílé, etí ọba lóko.
Àwọn èèyàn ló lè jẹ́ bẹ́ẹ̀.
Wọ́n sọ fún kábíyèsí.
Nígbà wo la máa sọ fún kábíyèsí?
Ó ti yá náà nìyẹn.
Ó yá.
Tá a gbọ́dọ̀ pẹ́ lórí ẹ̀.
Bí ṣé ò bá pẹ́ ni, kí nìkan yìí pẹ́ṣẹ̀.
Bí ẹ mú fìlà mi nulẹ̀.
Òdí òdí tó di bàrà, inú bíbí wọn ò fiṣẹ́ mi rán, ẹ̀dọ̀ fùfù wọn ò bẹ́ ọ lọ́wẹ̀. Ó dorí adẹ́tù abìwà pẹ̀lẹ́, èyí tí ń ṣaya Ọ̀rúnmìlà. Ah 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 ah! Ẹ̀yin ìlú, mo mà kí yín o. Kábíyèsí, kẹ́ ẹ pẹ́ o. Ẹ wò mí, òòṣà olóró.
Pé Adéoyè ló da ìlú, ṣé òfin pé ó yẹ kí kábíyèsí kọ́ invite àwọn ọlọ́pàá kó wá gbé Adéoyè kó lè fún wa ní solution sí gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ náà? Kábíyèsí fún ti ń gbé fún inú ìlú.
Ẹ̀yin babes. Olórí.
Wájú wájú.
Ojú ẹ̀ ń dán o.
Báwo ni ọ̀pá bàbá ló ti ń bọ̀ náà? Ọ̀rọ̀ yẹn gan-an là sọ lọ́wọ́ lọ́wọ́ yìí. Báwo náà ṣe rí? Kí wá ní kábíyèsí ṣe sí? Èmi ti sọ fún un pé kábíyèsí pé àwọn ọlọ́pàá kó wá arrest Adéoyè kó lè tètè provide solution sí gbogbo wàhálà tó wà nílẹ̀.
Ìyá máa dúpẹ́ fún ojú àṣepọ̀.
Ẹ wò, ẹ má fọ̀rọ̀ lẹ́sọ̀, kí ló ń lọ fẹ́ mi lẹ́kọ̀ọ́?
Jọ̀ọ́, fẹ́ mi lọ gẹ̀ẹ́dọ̀.
Ẹ mò ń bọ̀ sí.
Mẹ́bí Yorùbá sọ pé má fọkàn mi dáná, ọjọ́ kan lè yóò kọ ni.
Bẹ́ẹ̀ni, nítorí pé gbàá lé ní gbàá lọ́la, bójú ò bá fọ́, balabala ló máa máa wo.
Bẹ́ẹ̀ni o.
Olórí, ní tèmi o, èmi mọ̀ pé Adéoyè ló ń da ìlú yìí.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ má jẹ́ ká ṣẹ̀ sí òfin ìlú yìí o. Ṣé ẹ rí àrídájú pé Adéoyè ló wà nídìí ọ̀rọ̀ yìí?
Bẹ́ẹ̀ni, Adéoyè ló wà nídìí ọ̀rọ̀ yìí, torí pé lọ́jọ́ kan tí mò ń lọ, mo pàdé Adéoyè ní ọ̀nà ilé òòṣà. Mo wá béèrè pé kí ló lọ ṣe, tẹ́ bá rí bó ṣe sọ̀rọ̀ sí mi. Dájúdájú Adéoyè ló wà nídìí bílù ṣe ń dàrú.
Tó bá wá rí bẹ́ẹ̀, ọjọ́ tá a bá rí bí òun ni bí wọlé. Ẹ jẹ́ kí gbogbo wa ká kóra wa lọ lé Adéoyè. Ká jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe ò dáa àti pé ọ̀dàlẹ̀ ni láàrin ìlú.
Ó tó gẹ́, ó tó gẹ́, àwa ò gbà mọ́ o, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, àwa ò gbà mọ́ o, ó tó gẹ́.
Ìlú àjọ oríkòdò ìlú òkúta. Ìlú àjọ oríkodò ìlú òfara rọ, àwa ò gbà mọ́ o, ó tó gẹ́, ó tó gẹ́, ó tó gẹ́, àwa ò gbà mọ́ o, ó tó gẹ́. Ìlú àjọ oríkodò Ó tó gẹ́. Ìlú àjọ ìgbòdo, ìlú ò fara rọ, àwa ò gbà mọ́ o, ó tó gẹ́.
Ẹ̀yin ọ̀dọ́, ẹ dákun, ẹ má bínú. Pẹ̀lú orin tẹ́ ń kọ yìí, bí ìlú ò bá tiẹ̀ fararọ, kò yẹ kó jẹ́ ilé mi Adéoyè lè máa wà, àbí ṣé bí ààfin ló yẹ kẹ́ ẹ lọ?
Àfikọ́ àfin ni.
Ẹ̀yin ọ̀dọ́, mo rí pé inú ń bí yàn, ẹ jọ̀ọ́ ẹ ṣe jẹ́jẹ́. Ẹ kí ni Tádéoyè pẹ̀lú gbogbo pé ìlú ò fararọ, ìlú ò ṣe kinní kan, kí ló ká Adéoyè ń bẹ̀ torí Ọlọ́run?
Ó pọ̀ gan ni. Ṣé nítorí Adéoyè ò jọba nínú ìlú yìí ló ṣe wá ń dà lúrú mọ́ bàtúwa lórí? A ò ní gbà, àbúgbà kọ.
Èmi Adéoyè dàlúrú mọ́ ọba lórí. Bẹ́ẹ̀ni. Èmi. Ẹ jẹ́ kí n sòótọ́ fún yín o. Ṣé ẹ rí bí ìlú yìí ṣe ń dàrú? Èmi Adéoyè mi ò mọ kankan nípa ẹ o. Jẹ́jẹ́ mi ni mò ń lọ o. Mo ṣe máa dàlúrú nítorí kíni?
Adéoyè, o fẹ́ sọ̀rọ̀ ni o, sọ̀rọ̀ ni o. Gbogbo ọ̀rọ̀ tó máa sọ, wàá dé ààfin kó tó sọ̀rọ̀. Ọgbọ́n àbọ̀ ọ̀gbọ́.
Àfikẹ́.
Tẹ́lẹ̀ máa rìn fúnra yín, ẹ rìn fúnra yín sàbí ká wọ́ yín bí ẹran.
Adéoyè, ìbá ti jẹ́wọ́. Bá a bá wí fọmọ ẹni agbọ́ orí ọ̀kẹ́rẹ́ kokoko láwo. Ṣé mi ò bẹ́ sọ? Ṣé mi ò bẹ́ sọ? Sórí eyín tí n bá fi gé obì fún ẹ, mo ní kó má jẹ. Ṣùgbọ́n tí n bá fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó yẹ kó gbọ́. Wò ìṣẹ̀lẹ̀ ò ti mọ báyìí.
Ó délẹ̀ báwọn, ó délẹ̀ báwọn. Ìbá má jẹ́wọ́, ìbá má jẹ́wọ́ Adéoyè.
Kábíyèsí, ẹ̀yin olóyè, kò sáwuyewuye kankan mọ́. Ẹni tó bá ti ṣẹ̀ tí ọwọ́ ọlọ́pàá ti tẹ̀, ó di dandan kó jèrè ẹ̀ṣẹ̀ ẹ̀. Ẹ jẹ́ ó jẹ́.
Ó yẹ kó ṣẹ̀sì jẹ́lé.
Bẹ́ẹ̀ni.
Ẹ kó ṣẹ̀sì.
Adéoyè.
Kí ni
Adéoyè.
Mi ò ná obìnrin ni o, má ṣe àṣà mi o. Mi ò ná obìnrin ni o.
Ẹ̀rọ méjèèjì bọ́n ṣe rí. Orí ọkọ bí orí ọ̀pẹ̀lẹ̀.
Ẹ̀rí ṣọ́fìtì ṣọ́fìtì ara wọn. Ẹ̀rọ orí bí sì ti kẹ̀kẹ́.
Bí kò sí díẹ̀ díẹ̀.
Ọ̀dọ́ ìlú, kò ṣe olùjẹ́rìí. Ẹ̀gbọ́n ọba, ẹ má gidi, ẹ fà kíkórí, ẹ kọ̀ ẹlẹ́ẹ̀gbà kádàrá. Ẹ gbàgbé pé ẹ̀dá tí ò bá gba kádàrá á padà gbá kódóró. Kò tán báyìí.
Ẹ wo ẹ̀yin agbófinró.
Kábíyèsí. Ẹ mú nǹkan yín.
Kábíyèsí, kábíyèsí, má ṣe bẹ́ẹ̀. Kábíyèsí lóye.
Fìkọ́kọ́yàwó, fìkọ́kọ́yàwó, ọ̀rẹ́ ìdìbò pọ̀, fìkọ́kọ́yàwó.
Arínájà, ó ti pẹ́ jù, mo wá gbọ́wọ́ ẹ ni. Ó dẹ̀ mọ̀ bí òde tá à ń lọ ìbò ṣe ṣe pàtàkì sí. Ṣáwa ló wá yẹ ká pẹ́ dé ìpàdé awo. Ó ti pẹ́ jù.
Ọpẹ́ ló dé, ọpẹ́ ẹ̀yin awo. Ẹ má bínú, mo fi gbogbo orí Òṣùgbó mo ibẹ̀ yín, ẹ má bínú. Bí ò bá sí ìdí, iṣẹ́ kan ìdédé ṣẹ̀. Àlá kan lẹlẹ́dàá mi mú mi lá.
Èyí ti rí lẹ́dẹ̀ẹ́ mi, ẹ̀rọ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ kó wé. Orí mi ò gbẹ́bọ, àyà mi ò gbèdìdì. Níwájú ilé mi. Fáfúnkẹ́, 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 kí ni sí ọ? Ìgbésẹ̀.
Èèwọ̀ pátápátá lomi kóró náà, ọ̀pọ̀lọpọ̀ òjò ní kóró ọ̀gbẹ́lẹ̀. Mọ́nàmọ́ná kì í ṣíjú ẹni tí ó kàn pàṣẹ ìbọ̀rọ̀, kì í ṣíjú Ẹlẹ́dùmarè. Ọkọ ló ní kí n kọ́ yín lómi inú àfọ̀mọ́ ló ní kò yín láyà. Báwo
Àpẹẹrẹ ńlá ni àlátọ̀ láyé o, a sì gbọ́dọ̀ fi ejò sórí òrùlé sùn. Ikú wa àjọkú, àwẹ̀ wa àjọgbà o, a gbọ́dọ̀ mójútó àlátọ̀ láyé ní kíákíá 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 ni.
Ẹ wá dákun, kí la lè ṣe sí i? Ibo là á bá yàrá já?
O tún ń káwọ́ àkárẹ̀ yìí. Tí ì bá jẹ́ pé òde tá à ń lọ yìí ṣe pàtàkì ni, ǹbá pé kọ́ jẹ́ ká kọ́kọ́ gba ìdí òòṣà olóròǹbó lọ. Tá a bá ti dé díẹ̀, gbogbo ohun tó ṣókùnkùn sí wa á tàn mọ́lẹ̀ sí.
Òòṣà olóròǹbó, àrànìmàgbà yí ọlọ́jà wọn. Ó dà, ó yé mi, ó yé mi.
Gẹ́gẹ́ bí àwo ṣe wí, bàbá ṣe ń kúrò nípàdé àwo, ká gbàgbé òòṣà olóròǹbó. Àlá tó lá yẹn, a gbọ́dọ̀ wá ìyanjú sí ní kíákíá pàápàá tí ò gbọ́dọ̀ pẹ́.
Ṣẹ́pẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ ní sáwọ́ ojú omi. Ìràwé lẹ̀bẹ̀lẹ̀bẹ̀ ní sáwọ́ àgárà ojú omi. Adébáfólókun òkòtó. Ọjọ́ tómi òkun ò ṣe bùbọ́jú. Adífáfólókun òkòtó. Ọjọ́ tómi òkun ò ṣe buwẹ́sẹ̀. Ẹ̀rìjì fẹ̀lẹ̀fẹ̀lẹ̀ ìgbé ní rèé fẹ́lẹ́ rí. Ẹ̀rìjì fẹ̀lẹ̀fẹ̀lẹ̀ ìgbé ní rèé fẹ́lẹ́ rí o. Ẹ̀rìjì fẹ̀lẹ̀fẹ̀lẹ̀ ìgbé ní rèé fẹ́lẹ́ rí.
Òòṣà olóròǹbó, òòṣà olóròǹbó, àrìnlàgbà yí ọlọ́jà wọn. Ìwọlégún ńlá tí ń yọ lọ́lẹ́nu, ìwọ lòrìṣà ńlá tí ń bológbò lẹ́rù. Ìwọ ni kúkúǹdùkú tí ń ṣe wẹ́gẹ̀rúgẹ̀rú ọ̀pọ̀ oògùn tí ń gúnmọ́ gàlégàlé. Ẹlẹ́mọ ní ìjọ́ o. Ìjọ́ nìjọ́ wọ́n yán, arọnimọ̀gànjàìn. Eléwọ̀ ńlá, akọ gbódùgbódù, ìwọ lòòṣà tí ń gbé ní mì bí àṣá. Wàá wò mí, àrínájà ti figi lugi, mo fẹ́ gbóhùn gì. Gbogbo awo ti fọ̀pẹ̀lọ̀pẹ̀, a fẹ́ gbóhùn ọ̀pẹ̀. A ti sọ̀kò sórùlé, a fẹ́ gbóhùn onílé yìí. Onílé yìí o, onílé yìí o, ẹnikẹ́ni, èèyàn kéèyàn tí bá ń dàlú wa yìí láàmú, mo fẹ́ kó yọjú sí wa. Ká gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ bó bá ṣe rí. Bẹ́jà ńlá bá sọ àrílẹ̀ omi. Bí kọ̀ǹkọ̀ bá tọ àrílẹ̀ odò. Ọ̀yẹ̀là.
Ẹ̀yin àwọn.
Kàyéfì ńlá mọ̀ rẹ̀. Jágilégbò. Ìwọ ló wà nínú òkùnkùn tó ń tafà sínú mọ́lẹ̀.
Òpèrè lọ́gbọ́n, kíkẹ́ lọ́gbọ́n yàbí ọ̀nà. Ọlọ́gbọ́n tó bá gbọ́n tí ò fi tòmùgọ̀ ṣe, àfàìmọ̀ kó má ṣe pé kòtò tó mùgọ̀ gbẹ́lẹ̀ lọ́lọ́gbọ́n oṣù kùsù. Mọ̀ ń gbọ́ yín.
Èmi àti rí, kí ló kàn nípa ọ̀rọ̀ Olúwa? Kí ló dé tó fi ń dà wá lùrú?
Ntẹ́mi ń sọ fún yín rèé wípé tá ẹ bá ń wá ìyanjú sọ̀rọ̀ yìí, ẹ lọ́rọ̀ bá ọba Adémúyìwá, ẹ tẹ̀ nínú dáadáa, ẹ bá sọ níbi tó ti gbọ́ wípé ọ̀nà wo ló gbà tó fi dépò tó dé.
Ọba wa.
Ẹ sọ fún wípé tó bá mọ dúgbẹ́ kò lè mọ dùgbẹ́, tó bá mọ dùgbẹ́ kò lè mọ dùgbẹ́dùgbẹ́ dùgbẹ́dùgbẹ́ tádọ̀rọ̀ lókè, torí tó bá kọwọ́ kan kàná àdúrà fi rọ́jí ẹ̀rẹ́ bẹ́ẹ̀.
Kí ló kọ ọba ọdún ọ̀rọ̀ tó wà lẹ́yìn?
Mo máa ń tí mò ń sọnù.
Èwo ni ti kábíyèsí?
Ẹ bàbá máa tí ó bá gbọ́ agbọ́ sínú ilé, èyí tí ó bá gbọ́ agbọ́ sẹ́yìn ọgbà. Ẹ̀yìn ọgbà ìlọba Adémúyìwá, ẹ̀yìn ọgbà lọ́gọ̀sí, ó ṣe fún mọ́ ni. Ẹ sọ fún wípé tó bá kọ̀ tí ó bá jẹ́wọ́, gbogbo ìlú ìpátá ni ó fi ṣẹlẹ́yà, àtọ̀dọ́ àtàgbàlagbà àtọkùnrin àtobìnrin wọ́n padà fi ṣẹlẹ́yà ni.
Jágilégbò,
Èmi kọ́ sọ bẹ́ẹ̀, èmi sì kọ́, àwọn onílẹ̀ wọn ni wọ́n fi ṣẹlẹ́yà.
Ẹ̀yàwó, wàhálà dé báyìí o. Kí la fẹ́ ṣe báyìí? Nítorí wàhálà ti wà gidi gan báyìí o. Kí la tún ṣe?
Kò sí ṣíṣe, kò sáì ṣe. Nígbà tẹ́kọ̀ọ́ ti fojú múmu hàn, tá a ti mọ bí tí ọba ti gbà wọnú ìlú wa wá.
Ẹ̀yin awo.
Àwọn ń jẹ́.
Ẹ̀yin awo.
Àwọn ń jẹ́.
Ẹ̀yin awo òdìdìmọ̀dẹ̀ lóde ìrànjẹ́.
Àwọn ń jẹ́ ní gbèjègbèjọ.
Ẹ wá wò mí, a kì í fi ní joyè àwòdì ká má lè gbẹ́dìẹ. Ṣóńṣó méjì ṣetán tí ó fojú kunjú, akèrè méjì ṣetán tí ó fẹ̀gbẹ́ lẹ̀gbẹ́ lọ́nà odò. Mo ṣetán tí wọ́n lọ fojú mi gan ní kábíyèsí, tí wọ́n bi wọ́n pé kí ní í ṣẹlẹ̀ gan-an tọmọ ewúrẹ́ fi dọmọ àgùntàn mọ́ wọn lọ́wọ́. Mo ṣá mọ̀ pé wọ́n ò rí òun wí. Tí n bá wá lọ, tí n bá dé, wọ́n mọ̀ fún yín lábọ̀. Àbí bó?
Ohun tí kábíyèsí bá rí lọ́bẹ̀ tẹ ìwà àwọn ọmọ tó jẹ́ dẹ́rù iṣẹ́ báyìí.
Kábíyèsí wa. Kábíyèsí. Kí n tó wá lọ, ẹ jẹ́ kí gbogbo wa lọ sọ́dọ̀ mi. Á ní nǹkan tá a lọ ṣe. O ṣé o, o ṣé olóròǹbó, o ṣé o.
Àjíjà ilé, àjíjà ìwé àwọn.
Kábíyèsí o, kábíyèsí.
Ẹ má ṣe ẹ má ṣe báyìí. Ẹ má ṣe báyìí.
Ká má ṣe báwo, kábíyèsí?
Kí ló dé tẹ̀ tán mi?
Àwò.
Ẹ̀tọ́ mi lè fẹ́ ṣe fún mi.
Kábíyèsí, ẹ̀tọ́ bíi ti báwo?
Bẹ́ẹ̀ ni, èmi ti gbọ́. Ìròyìn ti kàn mí lára níbi pé Adéoyè ní gbogbo ẹ̀yin ìjòyè fọwọ́ sí pé òun ni ó jọba. Kí ni kábíyèsí tẹ́ tí wọ́n ń ṣe fún mi?
Kábíyèsí, bẹ́ẹ̀ ni àti pé bẹ́ẹ̀ kọ́. Ṣé ní àwọn olóyè kan tó ní wọn ò pé, tí wọn ò ní ọpọlọ tájọ wà láàfin? Àwọn ló sọ wípé ẹ o, Adéoyè làwọn fẹ́. Àmọ́ àwa olóyè tó jẹ́ wípé orí wa pé dáadáa, àmọ́ nǹkan tí ìlú wa fẹ́ la sọ pé rárá o, Adémúyìwá làwa dìbò fún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Nítorí pé kí ni? Kábíyèsí, ẹ kàwé, ẹ gbajúmọ̀, bẹ́ẹ̀ ni kẹ̀kẹ́ ìhìnrere tó jẹ́ wípé tíyàn bá fẹ́ jọba ó gbọ́dọ̀ ní owó ni ó wà lọ́wọ́ yín. Kí la tún wá fẹ́?
Kò sí.
Ẹ̀yin la fẹ́ o, ẹ̀yin la dìbò fún.
Kábíyèsí, ohun èèyàn báyìí lóhun Ọlọ́run.
Lọ́wọ́ lọ́wọ́.
Ohun kankan ṣo ló ń jẹ́ kó ṣeé ṣe o.
Kí ni nǹkan ọ̀hún?
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ nǹkan ti ṣe mọ̀ pé ẹni tó bá máa jọba ló wáyé kò ní jẹ́ aláya méjì. Bẹ́ẹ̀.
Fadékẹ́.
Yes, Dad. Ẹ̀yin olóyè.
Aya mi, báwo ni o?
Aya mi rè, ọ̀kan ṣoṣo tí mo ń wò náà ni. Bẹ́ẹ̀.
Ẹ kábíyèsí, ṣé aya mi ò ní wájú bẹ́ẹ̀ ni kò ní lẹ́yìn?
Kò ní níwájú, kò ní lẹ́yìn.
Ojú kan báyìí làdá yé ní.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin olóyè, bó ṣe rí gẹ́lẹ́ ló ṣe sọ yìí. Ṣé rẹ́kọ̀ọ́ mi tẹ̀ ń wò yìí? Aláyàmọ̀lá lè ní, èmi nìkan láàyè ọkọ ni.
Ti ìdájọ́ ẹ bá ṣe fẹ́ náà nìyẹn. Kábíyèsí o, òyìnbá ọ̀tún o, òyìnbá òsì o, kábíyèsí.
Ah, ẹ ṣé gan, inú mi dùn. New olórí in town.
Ayaba nìyẹn.
Ẹ ṣé gan.
Lọ máa ṣe ohun tó ń ṣe.
Ẹ sáré lọ ṣe nǹkan tí ẹ ṣe.
All right, kò máa lọ tiẹ̀.
Ẹ ṣé gan.
Olórí.
Kábíyèsí, ló dé báyìí tó ẹ lọ máa gbáradì láti wọ ìpèbí.
Bẹ́ẹ̀ni.
Ìjọba ti bẹ̀rẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Kò sí wàhálà, ó ti di ṣíṣe náà.
Ẹ kábíyèsí, àbí?
Ẹ̀yin ti lọ ti yá.
A ti fẹ́ máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ti yá, kábíyèsí.
Ẹ gbọ́dọ̀ wá lọ bẹ́yẹn. Ẹ wo, àwọn Yorùbá bọ̀ máa ń ní àkíwálé arúgbó lọ́fẹ̀ẹ́. Bọ̀ lọ́dọ̀ tèmi, àkíwálé young man.
Mo jẹ́rìí kábíyèsí.
But mi kì í gbé cash in, that's my problem.
Òótọ́ ni, cashless policy la wà ń sìn.
Account number yín.
Kábíyèsí, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Báńkì wo lẹ́yìn?
Ẹlẹ́ṣin.
Ẹlẹ́ṣin.
Bẹ́ẹ̀.
Zero 0
0 4 4 1 0.
Owó kékeré ni ẹ̀kọ́ máa fi manage 500,000.
500,000. Kábíyèsí o, kábíyèsí, ẹ ṣeun, ẹ ṣeun, kò ní tọ́lẹ̀ kábíyèsí. Kábíyèsí, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o.
Ẹ máa ṣe ti yín náà. Ṣẹlẹ́ṣin lẹ́yìn náà lò.
Alájà náà ti lò. Kábíyèsí, kò gbọ́dọ̀ ju tèmi o.
3 1 4 1.
3 1 4 1. Orí òjò rí.
Bẹ́ẹ̀ ni o, kábíyèsí.
500,000.
Ẹ ṣeun kábíyèsí, ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣeun.
Sí wàhálà.
Ọlọ́wọ́ bá rẹ̀. Àti bẹ́ẹ̀ bá kábíyèsí.
Mo dúpẹ́ o, mo dúpẹ́.
A máa retí láàfin.
Kò sí wàhálà, ẹ máa retí.
Ah, 500,000.
Láti ṣe ọmọ ti ṣe ààrẹ.
Òun ló ti délẹ̀ yìí o. Torí èmi ò mọ ohun tá a fẹ́ kọ sí gbẹ̀du ilé yìí báyìí.
Kí ló ń wí? Nǹkan tí mò ń sọ rèé, nǹkan tí mò ń sọ rèé, o ò sọ nǹkan kan, o ò sọ dò. Kí ni ohun tó ń sọ? Ọ̀rọ̀ kí tóbi ká fọ̀bẹ bù náà, ẹnu la máa fi sọ, ohun tó bá ṣẹlẹ̀ gan ni kò sọ.
Mo ti lóyún. Nínú ìdílé wa kẹ̀dẹ̀rẹ́, a kì í ṣẹ́yún. Mú ìwà bo ló wà? Mú ìwà. Mú ìwà.
Tẹ́yìnbọn. Tẹ́yìnbọn. Tẹnu. Ta ló yìnbọn? Ọmọdébìnrin, Ògún ò gbọ́dọ̀ pa, kò gbọ́dọ̀ pọ̀jẹ̀. Ọlọ́yà ń bọ́yá, ọlọ́rẹ̀ ń bọ́rẹ̀ lóní bá mú kínníkínní jẹ́ ti ń lọ rẹ̀ báwọn náà jà wọ níbọ̀. Ọmọdébìnrin, ó yá padà wá, èmi ẹ wọlé bí oṣù ni, èmi akara jẹsà sẹ́nu fukọ̀fukọ̀ jóòyàn ọmọdébìnrin.
Yálóde, àṣìkà, ẹyẹ burúkú ni yín o, ẹ sì kó bá ẹni ẹlẹ́ni ṣó dáa.
Kò sẹ́ni ó kó bá, kò sẹ́ni tó kó bá. Èèyàn tá a bá kọ́ níkà tó bá gbà, òun náà níkà nù.
Ẹ ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, Ìyálóde.
Ẹ̀yin ìlú. Àṣepa ṣe lójú ayé báyìí. Ó yẹ kí n rọ̀ yín lóyè mi, kí ní kí wọ́n gba ilẹ̀kẹ̀ lọ́wọ́ yín àti tọrọ. Kí ìran yín kó má jẹ oyè yẹn mọ́ láéláé. Àmọ́ mi ò ní ṣe bẹ́ẹ̀, màá dáríjì yín. Àmọ́ ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Mo fún yín ní suspension oṣù 6 tẹ́ ò fi gbọ́dọ̀ dé ààfin yìí mọ́, ẹ ò dé gbọ́dọ̀ parí ìdára yín àṣọ olóyè mọ́ nínú ìlú yìí.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. 6 months without pay, ẹni gbó oṣù, no allowance, no salary.
Ẹ kí ni fi ṣe èèyàn? Ìṣẹ́jú mélòó ni ẹ lọ tẹ́ ìdí?
Ẹ Adémúyìwá ọmọọba, ìwọ fúnra ẹ ó mú àṣà àti ìṣe inú ìlú wa yìí. Ìwọ fúnra rẹ ó sì mọ òfin tó wà nínú kéèyàn ó fi èrú gba ìbùkún láti dé orí ìtẹ́ yìí. Ọ̀dà, ìwọ fúnra rẹ, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ. Mo fẹ́ kó fi ẹnu ara ẹ sọ nǹkan méjì tó jẹ́ òfin ìlú wa lẹ́ni tó bá ti fi èrú gba ìbùkún.
Kò gbọ́.
Adémúyìwá.
Ó ń rò ó ní.
Tó o gbọ́ tí wọ́n wí.
Ó ń rò ó ní.
Ó ń rò tó mọ̀.
Àkọ́kọ́ ni pé irú ẹni bẹ́ẹ̀ á ṣe ẹrú láàfin títí dọjọ́ ogbó. Èkejì ni pé irú ẹni bẹ́ẹ̀ kò ṣe ọkùnrin.
Èwo ló fẹ́ ṣe nínú méjèèjì?
Èwo ló fẹ́ ṣe nínú méjèèjì? Ọ̀rọ̀ gbé kọ́ yìí.
Má ṣe ọkùnrin.
I love you.
Ọmọ ọkùnrin ni. Ọmọ ọkùnrin ni.
Ẹ̀yin ìlú mòye,
Àwa ìlú authentic.
Àwa ìlú original.
Ṣé lótìtọ́ àti lódodo lẹ nífẹ̀ẹ́ mi gẹ́gẹ́ bí mo ṣe wà lórí àpèrè bàbá mi?
Dáadáa.
Ohun tí n bá sì sọ, ẹnu àṣẹ ni mo fi sọ.
Abẹ́gẹ́.
Ó dà pọ̀ burú. Mo fẹ́ ṣe àtúnṣe lórí àwọn òfin tá a gbé kalẹ̀ nínú ìlú wa. Mo fẹ́ kí n ṣe àtúnṣe lórí ẹ̀ torí Adémúyìwá ò ní ṣọkùnrin, bẹ́ẹ̀ ló ní ṣẹrú nínú ààfin yìí, nítorí ẹni tó ti jọba rí kiri ká ti wá gbọ́ irú ẹni bẹ́ẹ̀ tó wá padà tó máa ṣe ẹrú nínú ààfin. Àtúnṣe lè wáyé lórí ẹ̀. Gbogbo wa la mọ̀ wípé ọba méjì kì í gbénú ìlú, nítorí ìka méjì kì í wọ̀wọ́ ẹtu. Mo pa láṣẹ fún ẹ, Adémúyìwá, kó fi ìlú yìí sílẹ̀, kó máa lọ gbé nílùú bòmíì títí tí wàá fi di arúgbó pátápátá.
Kábíyèsí o, kábíyèsí o.
Ọ̀rọ̀ rẹ̀ máa ṣayé rẹ̀ ń bò mí.